Ohun àfòníṣe kò lè gbé rárá, ṣe bóun ló dìtàn bó dọ̀la. Ohun àfòníṣe. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Àfòníṣe ni mo mú wá fún yín. Ǹjẹ́ yìí ti wò Àfòníṣe? Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà lọ sórí Àpáta TV Plus. Níbẹ̀ lẹ ti máa rí Àfòníṣe wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, tí a bá ń ṣe nǹkan lénìí, ẹ ká máa rántí ọjọ́ ọ̀la. Ẹ kí n tó wá sọ nǹkan tó dá lé lórí, ẹ jẹ́ n sáré dárúkọ orúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Àníkẹ́ Àmì, Habeeb Alàgbé, Basira Abẹ́rẹ́, Dámilọ́lá àti Báńkì Winger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ ṣé wá rí eré àgbéléwò yìí, ó dá lé lórí wípé wọ́n ní kán máa wọ́, tó bá wọ̀lú kan, kán fá irùngbọ̀n àbí kán wọ ìlẹ̀kẹ̀ sọ́wọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, mi fẹ́ fàágùn torí wípé mi ò fẹ́ gba àkókò yín. Ẹ kí lẹ̀yin lè rí sí eré àgbéléwò yìí fún ẹ̀yin tí ẹ bá ti wò ó? Fẹ́yin tí ẹ ti wò ó, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ wò ní? Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò tó yẹ kẹ́ wò ni. Ẹ máa gbádùn ẹ. Àmọ́ tí n bá ní rate wọ́n máa fún ọ ní 6 over 10, wọ́n gba 6 nínú 10 torí wípé kò kí pọ́pọ́pọ́pọ́ bẹ́ẹ̀ yẹn, ó yé yín. So torí ẹ̀ ni mi ṣe ní ṣe kí ni mi ní gba àkókò yín lórí ẹ̀. Ẹ akẹ́kọ̀ọ́ akọ́gbọ́n ń bẹ fún àwọn ọkùnrin tó bá ń hùwà jàgídíjàgan, tó mọ̀ pé ìwà burúkú làwọn wí pé tó bá ṣáà ti rí obìnrin bíi pé kán ṣáà tọwọ́ kọ́ débẹ̀, nǹkan tójú wọn máa ń rí òun lójú ọmọ baálẹ̀ padà rí yẹn. Ṣó yẹ kí ọmọ baálẹ̀ kan máa wo irú ìwà bẹ́ẹ̀ yẹn? Ó mú mi rántí eré àgbéléwò tí mo wò lénìí náà ni tó jẹ́ Ẹ̀jẹ̀ fún Ẹ̀jẹ̀. Àmọ́ mi ò ní ṣe review lórí Ẹ̀jẹ̀ fún Ẹ̀jẹ̀ torí wípé ó nídìí, mi ní fẹ́ waste data yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, àníìdí jù bẹ́ẹ̀ lọ lénìí torí tó bá gùn jù báyìí lọ kò ní make sense. Ó yẹ kẹ́ ti mọ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe, mi a máa sọ wípé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.